Ògo ni forúkọ Olúwa. Olórí ogun tó ń fara ní ọ́, tó lò ní sinmi, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, lójijì wọ́n á kéde ikú ẹ̀. Màmá, bàbá, ẹ ṣàmì àdúrà. Olórí ogun tó sọ wípé ilẹ̀ Yorùbá ò ní sinmi, èmi ò fẹ́ mọ̀. Lábẹ́ bó ti léwu kó rí, ibi tí wọ́n fi ṣe bí ìsádi, ilẹ̀ ibẹ̀ kó yá. Ìròyìn ayọ̀ tí gbogbo ìran Yorùbá ń dúró dè, tí wọn ò fẹ́ jẹ́ kó dún, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọba onímájẹ̀mú, ó yá, jẹ́ kó jáde. Gbogbo ọmọ Yorùbá Nation, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Láìpẹ́ láì jìnnà, ẹ gbọ́ èsì ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dáràn mọ́jú ní wákàtí àti ọ̀wọ̀ yìí, tẹ́ ò sùn tẹ́ ò wo nítorí ọ̀rọ̀ ìran Yorùbá, mo gbà á ládùúgbà, láìpẹ́ láì jìnnà ẹ máa gbọ́ èsì ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dáràn mọ́jú nítorí ọ̀rọ̀ ìran Yorùbá, tí ẹ ò sùn tí ẹ ò wo, tí ẹ dẹ̀ ń ṣe tọkàntọkàn, tẹ́ ò gbàbọ̀dè, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, láìpẹ́ láì jìnnà ẹ máa gbèsè ayọ̀. Ẹja ńlá tó ń da ọkọ̀ ojú omi ilẹ̀ Yorùbá láàmú, ibikíbi tó léwu kó wà, idà Michael kó lọ kọlù wọn. Gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí, ẹja ńlá tó ń da omi ayé rẹ̀ láàmú, lórúkọ Jésù Kristi, kó lọ kú dànù. Láìpẹ́ láì jìnnà a máa jàkàrà ọ̀tá. Àṣírí tí wọ́n ń bò tí Ọlọ́run ò bò, tí wọ́n fẹ́ máa bò fún ìran Yorùbá, àṣírí tí wọ́n ń bò, àṣírí tí wọ́n ń bò fún ìran Yorùbá ṣùgbọ́n tí Ọlọ́run ò bò, láìpẹ́ láì jìnnà ó máa tú. Ẹ kọ sílẹ̀, àṣírí tí wọ́n ń bò, igi gbígbẹ tó ti wó ṣùgbọ́n tẹ́ dà kísàbò, tẹ́ pè ní igi tútù, igi ọ̀gẹ̀dẹ̀ tó ti wó tẹ́ dà kísàbò, tẹ́ pè ní igi ògo, láti máa tan ìran Yorùbá jẹ torí àwọn dúkìá wọn tẹ́ ń kó àti torí àwọn àlùmọ́nì tẹ́ ń rí ń bẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, àṣírí yín máa tú láìpẹ́ yìí. Ẹ jọ, gbogbo ẹni tó bá rí broadcast tí mo sáré ṣe yìí, ẹ bá mi fi ránṣẹ́ sí wọn bá àwọn tẹ́ bá lè fi ránṣẹ́ sí. Màá tún ọ̀rọ̀ yìí sọ láàárọ̀ la, màá tún ọ̀rọ̀ yìí sọ láàárọ̀ la. Message yìí sì ń lọ sí ọ̀dọ̀ bàbá Ìgbòho ni o. Ṣe rí aago tí mo sáré jáde? Ẹ má gbogbo ọmọ Yorùbá Nation, mo fi àsìkò yìí rọ̀ yín, ẹ má fi ọ̀rọ̀ yìí ṣeré. Ṣe rí mega rally tó ń bọ̀ yìí, wọ́n fẹ́ fi àwọn nǹkan kan dáràn. Ègbé ni fẹ́ni tó sọ̀rọ̀ nígbà tó Olúwa ò sọ̀rọ̀. Wọ́n fẹ́ fi àwọn nǹkan kan dáràn. Ṣé o gbàgbé message tó jáde níjẹta wípé àwọn kan wà tí wọ́n ń ṣe bíi ìran Yorùbá nítòótọ́, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tá Yorùbá ni wọ́n, tí wọ́n ń kanlẹ̀kùn Màmá Onítìrí, tí wọ́n dẹ̀ ń kanlẹ̀kùn bàbá Ìgbòho, tí wọ́n dẹ̀ fẹ́ wọ́n fẹ́ tọwọ́ bàbá Akíntóyè, wọ́n fẹ́ tọwọ́ wọn bọṣọ lọ. Wọ́n ń bá wọn rẹ́rìn, ṣùgbọ́n wọn kì í ṣọ̀rẹ́, ọ̀tá ni wọ́n. Wọ́n dẹ̀ ti jọ jẹ, wọ́n ti jọ mú, wọ́n tún ti dé o. Gbogbo àwọn tí wọ́n ti kó jọ sínú igbó, ibi tí mo ti fẹ́ dúró lálẹ́ yìí ní à kọ́ntínú lọ́la. Gbogbo àwọn tí wọ́n ti kó jọ sínú igbó pẹ̀lú armor tank, pẹ̀lú katapila ńláńlá, wọ́n ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti lóògùn ìbọn, wọn ò fẹ́ lò bọn. Nǹkan tó jẹ́ pé ó lè crush 500 people at a go tó ti kó jọ sínú igbó, kò ń ṣeré o, tí wọ́n fẹ́ lò lórúkọ Jésù Kristi, wọn ò ní rí lò lórí àwọn ọmọ Yorùbá.
Ṣùgbọ́n kinní kan wá ní.